Gàdá ó fìrè já mi láyà, ó fògo yà mí lẹ́nu, ó fi ràn lọ́wọ́ jọ mí lójú. Báwo mo ṣe fẹ́ ròyìn adùn tó fi sáyé mi o? Ògo pẹ́ lórí mi, Ọlọ́run gangan lògo ayé mi. Alánú gbàràgàdà, ó fìrè já mi láyà o, ó fògo yà mí lẹ́nu, ó fi ràn lọ́wọ́ jọ mí lójú. Báwo ni mo ṣe fẹ́ ròyìn adùn tó fi sáyé mi o? Ògo pọ̀ lórí mi, Ọlọ́run gangan lògo ayé mi. Bísí Ológe, yeah, ayé tèmi nílé, Esther Ìgbẹ́kẹ̀lé mi, ọmọ yín, mo ní kí n sọ fún yín pé ẹ má gbé kúrò ńbẹ̀ o. Gbogbo ìgbà ní kẹ́ máa lọ síbẹ̀ kẹ́ lè máa wò Bísí Ológe Show, ètò tó kọ́ wa lọ́gbọ́n, tó fẹ́ ká mọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ nígboro àti ní entertainment industry. Mo endorse ẹ̀ látòní lọ. I love you all.
Èmi kò lè ṣe kébé báyìí bàbá alágbára ńlá, Ọlọ́run wo Elédùmarè ọba, ó dá màmá wà sí àwọn ọmọ òyìnbó, ọkọ òyìnbó láyé, ó rọ́mọmọ Ọlọ́run ò ṣe. Mo fi ìyìn fún Ọlọ́run tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ o. Ológo ọba lọ́lá, mo fi ìyìn fún, mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fi ìyìn fún Ọlọ́run tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ o. Ológo ọba lọ́lá, mo fi ìyìn fún.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless.